Ọlọ́jọ́ mi ò ìbà.
Àjúbà ká tó ṣeré.
Ọlọ́jọ́ mi ò ìbà.
Àjúbà ká tó ṣeré.
Àgbààgbà ìlú ò ìbà.
Àjúbà ká tó ṣeré.
Àgbààgbà ìlú ò ìbà.
Àjúbà ká tó ṣeré.
Ọmọdé ìlú ò ìbà.
Àjúbà ká tó ṣeré.
Ọmọdé ìlú ò ìbà.
Àjúbà ká tó ṣeré.
Ọmọdé bá ti júbà Olúwa.
Ọ̀nà àlà ire á wọlé.
Ọmọdé bá ti júbà Olúwa.
Ọ̀nà àlà ire á wọlé.
Bálàgbà bá ti júbà Olúwa.
Ọ̀nà àlà ire á wọlé.
Bálàgbà bá ti júbà Olúwa.
Ọ̀nà àlà ire á wọlé.
Mojúbà mojúbà kíbà mi ṣe o.
Mojúbà o ìbà, ìbà fọ́mọdé ìlú. Mojúbà o ìbà, ìbà fàgbàgbà ìlú. Mojúbà o ìbà,
Mojúbà kíbà mi ṣe láyé.
Mojúbà o ìbà, ìbà fàgbàgbà ìlú. Mojúbà o ìbà, ìbà fọ́mọdé ìlú.
Ìbà Ọlọ́run ìbà ènìyàn. Ah,
Mojúbà o ìbà, ìbà fàgbàgbà ìlú.
Ìbà Ọlọ́run ìbà Mojúbà o ọmọdé ìlú sẹ́.
Mojúbà o ìbà, fọ́mọdé ìlú. Mojúbà o ìbà, ìbà fàgbàgbà ìlú.
Mojúbà kíbà mi ṣe o.
Ìbà, ìbà fọ́mọdé ìlú. Mojúbà o ìbà, ìbà fàgbàgbà ìlú.
Ìbà Ọlọ́run ìbà ènìyàn.
Mojúbà o ìbà,
Tó tẹ́ mojúbà kíbà ṣe.
ìbà o ìbà, ìbà fàgbàgbà ìlú.
So good evening, my people. It's a pleasure to have you on this show tonight again. Thank you for connecting wherever you're joining me from.
Bọ́mọdé bá ti júbà f'Olúwa.
Jagbajantis lètò. Thank you for joining me tonight. Inú mi dùn pé gbogbo àwọn èèyàn tètè gborí wọlé lálẹ́ yìí.
Bálàgbà bá ti júbà f'Olúwa.
And we have people who normally come late. They are here early.
Bọ́mọdé bá ti júbà f'Olúwa.
That shows tonight is going to be a good night. How has your week been? Mine has been hectic, but thank God a ti wọ òpin ọ̀sẹ̀ báyìí kí fàájì bẹ̀rẹ̀ ní rẹpẹtù ni.
Bálàgbà bá ti júbà f'Olúwa. Mojúbà mojúbà kíbà mi ṣe o.
Mójúbà o ìbà.
Mojúbà kíbà mi ṣe o.
Ìbà rẹ o ọba tó ní kọ́kọ́rọ́ ọjọ́ lọ́wọ́, òjí kùtùkùtù faṣọ ọlá bora, ọba mi jìnwìnjìnwìn ìlẹ̀kẹ̀.
Mojúbà o.
Agbọ́n rí kọjá ọgbọ́n. Ìbà ẹni náà tí kìí bẹ́nikẹ́ni ṣàpapín ògo, Ọ̀ọ̀ni àgbà tó ní gbogbo ilẹ̀kílẹ̀.
Mojúbà kíbà mi ṣe o.
Ọba tó ń bẹ káyé ó tó máa bẹ. Ọjọ́ bá láyé ni. Mojúbà orí mi o, orí owó, orí ọlá, orí oyè, orí òkìkí.
Kíbà mi ṣe dákun.
Orí tí ò sùn, orí tó ń gbè mí níjà nígbà gbogbo.
Mojúbà kíbà mi ṣe.
Mojúbà orí mi o. Mojúbà gbogbo ẹ̀yin ládéládé, gbogbo ẹ̀yin ìjòyè, mojúbà ọmọdé, mojúbà àgbàlagbà, mojúbà ọkùnrin, mojúbà obìnrin o. Ẹ jẹ́ kójú mi ṣe lálẹ́ yìí o. Without wasting much of our time, we'll be heading straight to Yettis Kitchen, the sponsor of this show. Wọ́n ń dúró dè wá ní yàrá ìpolówó. And when we return, we shall get straight into the show. A ò fi àsìkò ṣòfò lálẹ́ yìí. Yettis Kitchen, engineer, bá ń gbé sókè fún wọn. Yettis Kitchen, ilé oúnjẹ àrà ọ̀tọ̀ tó kalẹ̀ sílùú Manchester. Chilled out Afro and English fusion bar with great food, music and movies. Kò sí irú oúnjẹ tẹ́ fẹ́ tẹ́ ò bá lọ́dọ̀ wọn. Serving the best fusion of African and English delicacies bíi jollof rice, ẹ̀wà àgànyìn, ẹ̀fọ́ rírò, jerk chicken, suya, ayamase, goat pepper soup, bọ́gà lóríṣiríṣi àti àwọn ọtí ọlọ́kan òjọ̀kan. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni, eating, takeaway or delivery, gbogbo ẹ̀ ló bá wọn lára mu. Oríṣiríṣi ètò ìgbádùn ni wọ́n sì ń ṣe lọ́dọ̀ wọn bíi movie night, live jazz music, game night àti Lego play area for children to relax while you eat. Their opening times are Monday to Sunday, 1 p.m. to 9 p.m. Àdírẹ́sì wọn ní 299 Liverpool Road, Eccles, Manchester, M30 0QN. Telephone 0161 706 0062 tàbí 07460353448. Ẹ tún lè kàn sí wọn lórí email wọn ní food@yettiskitchen.com. For more information, visit their website www.yettiskitchen.com. Yettis Kitchen, the best Afro-British restaurant in Manchester. Yes, so thank you for staying with me on the show. Mo rí gbogbo àwọn èèyàn tèmi bọ́n ṣe ń gbórí wọlé. My sister Paige, good to have you on the show. Paige Umokoro, thank you for coming again tonight. BC Rose, my personal person, Ẹ̀gbọ́n Godwin. I see my brother Sheyi, èèyàn tèmi tipẹ́tipẹ́. And I think he's the only one that has even shared the show so far. Bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn, ẹ máa bá mi share ẹ̀. Please help me share the show on your platform. Let people know something like this is going on.
Ẹ má jẹ́ pé ẹnìkan lẹ̀ ń dá jẹ. Let other people too benefit from this. My sister Dayo Lori, good to have you on the show as well. Thank you for coming tonight. My sister Olajumoke Adeshewa, good to have you on the show as well. These are all my regulars. They don't fail to join. Great to have you again tonight. We've heard from Yettis Kitchen. As usual, they deliver UK wide for all your catering services and your food deliveries. They are there for you. Also, there is a book that we've been talking about for a while, written by Chef Yetty, African Vegan. It contains recipes, healthy recipes that you can actually prepare yourself at home. So just get a copy of the book. And for those visiting UK, or if you have relatives visiting UK and they have only their Nigerian card with them, they can still shop with Yettis Kitchen. They accept Naira payment, and all is well. Before I proceed, guess whose birthday it is today? It is no other person than the queen herself, the queen of Yettis Kitchen. Today is her birthday. I tried everything possible to try and bring her on the show, but I didn't try hard enough. But all the same, I've prevailed on her to come on the show. So at some point, we will be seeing her on this platform. She's loaded, and I'm going to make her vomit everything she's carrying on her inside. So please, I want you to take a moment and just drop a happy birthday message for her. Smash the love button. Don't press it. Smash the love button. Let her, you know, let's show her love. Today's her birthday. Obviously, the day is almost gone, but we still have to honor her. She's been doing so much to ensure that this show continues and that we continue to enjoy ourselves. So the little we can do for her is just to show her love today. Ah, orí mi ń wú, ẹ ò bọ́n ṣe da love bolẹ̀. Ẹ ò bọ́n ṣe da love bolẹ̀. Kò ní bàjẹ́ fún yín. So this is for Chef Yetty. This is a special one for her. Let's go.
Happy birthday to you. On this occasion of yours. Happy birthday to you. Many happy returns. Happy birthday to you. On this occasion of yours. Happy birthday to you. Many happy returns. Congratulations.
Yeah.
Happy birthday to you.
Thank you for showing our love.
Congratulations. Happy birthday to you.
Thank you very much for honoring her tonight.
Congratulations. Congratulations. Happy birthday.
This is the least we can do for somebody who has put together this wonderful show. And since we started, she has ensured that the show is running.
On this occasion of yours.
Thank you very much for showing her love tonight.
Birthday to you. Many happy returns. Happy birthday to you.
On this occasion of ours. Happy birthday to you. Many happy returns.
I hope wherever she is, she's fẹsẹ̀ rajoing. Wàá pé ibi tí a ti wà ní lockdown ní nísìnyí. Irú alẹ́ báyìí ṣe la máa máa pepper souping and big stouting. Thank you very much. That's for Chef Yeti.
Nothing makes me sadder than
Thank you very much. Right. Tonight, we will be discussing another interesting topic, which I titled Body Shaming. Right. This show tonight is just a reminder of what we already know. It's a show that is calling our attention again to some of the things that we have been doing, some of the wrong things that we have been doing. It's a show that is reminding us again how to be human and how to respect and show love to people around us. Before I start, let me sing this common song. It's a song that almost everyone has heard before. But let me use this opportunity to sing the song again. And I hope you will agree with me that it fits the topic for tonight. Ṣẹ́gun pẹ̀lẹ́. All right. All things bright and beautiful, all creatures great and small, all things wise and wonderful, the Lord God made them all. Each little flower that opens, each little bird that sings, He made their glowing color, He made their tiny wings. All things bright and beautiful, all creatures great and small, all things wise and wonderful, the Lord God made them all. Thank you. Right. That song was necessary just to remind us that everything you see around you today was made by God. And it was written that everything He made, He made them beautifully. So nínú iṣẹ́ Elédùmarè, kò sí ìbàjẹ́ ńbẹ̀. Nínú iṣẹ́ Elédùmarè, kò sí àṣàdànù nínú ẹ̀. Pẹ́pẹ́yẹ ń sunkún àìléyín, erin ń sunkún àìrí ètè fi bo tiẹ̀.
No two person are the same. We're all different. So when you look around you, you see some people tall, you see some people short, you see some people fat, you see some people slim. Every body shape is beautiful. Every body size is beautiful. God made everyone and he made everyone beautiful. It's important that I mention this. So when we look at people around us and we criticize their look, we're criticizing the handwork of God. We are like clay in his hands. Amọ̀ kò sì lóore ọ̀fẹ́ láti sọ fún amọ̀kòkò irú tí kó fòun mọ. N tó bá wu amọ̀kòkò ló ń fi amọ̀ mọ. It's important I speak about this from this perspective before we go into the other side of the topic. We are in an age now where the media has exacerbated the issue of body shaming. The fashion industries are not helping. Everywhere you turn to, they are forming opinions for us. They are forming mental images for us of how we should look. When you go to comedy shows or you're watching comedy on your TV, they use fat people as the butt of the jokes. When you turn into magazines, they use slim models to advertise their clothes. You turn to this, they're advertising slimming product. You turn to that, they're advertising things that people who have a bit of fat cannot wear or cannot use. Everywhere you turn to, you see one thing or the other that make people question their look. And now it has come to a point where people no longer have confidence in themselves. People now look at other people. They look at images presented to them in the magazine and in advert. I want to be like that person. This is the issue we're dealing with at the moment. So I want us to look at this issue together. Body shaming. Body shaming. What is body shaming? Body shaming is the act of mocking a person's physical appearance. And if you agree with me, we all do it. And that's why I said tonight's topic does not exclude anyone. We're all guilty. We all do it. There's nobody on the show tonight that will tell me he or she hasn't mocked somebody else before. Wọ́n ní ẹ rórí ẹ̀ bí páálí ṣúgà. We call some people Augustine torí ó lọ́gọ. We call some people headmaster torí orí ẹ̀ gùn. We call some people ojúyọbọ because they have eyeballs. We call some people Awòbàdàn bí ẹní wọ̀yọ́ or Derby County because they have cross eyes. All kind of labels we put on people.
That is called body shaming. And there are various types, or it comes in various forms. There are body shaming that you say to the face of these people. There are ones you say behind them. You mock them behind them. We call some nusa. Àwọn ọmọ Ifẹ̀ yìí, wọ́n máa ṣọ́ ara wọn, àwọn èèyàn burúkú ló kún school yẹn. Nusa. You know? And also, we body shame ourselves. That's another type we often don't take note of. We body shame ourselves. Wàá rẹ́lòmíì á kàn dúró síwájú mirror. Ah, máa ti mi like bí imú mi ṣe rí. Imú mi kàn tẹ́ pẹrẹsẹ ni. And from there, á bẹ̀rẹ̀ sí máa ronú, tí n bá lówó, bá máa tiẹ̀ ṣe mú kó wà pointed, I want pointed nose. Forgetting that some of these body features we have are genetic. We inherited them from our parents. Àwọn family kan wà tó bá ti rí wọn ò ní láti máa query pé ẹ lọ ṣe DNA fọ́mọ ẹ̀. Bóyá nínú ilé yẹn gbogbo wọn lọ létí. Tó bá ti wà wọn pé à daddy lágbájá lélẹ̀ àbí ọmọ ọmọ daddy lágbájá lélẹ̀, wọ́n ti mọ̀ ọ́. So it's not your fault that you look the way you look. We even go as far as body shaming people with physical disabilities. We have people who have maybe equal length of legs. So when they walk, they limp or one tiro. We mock them. Some will do it jokingly. Some will do it when we are angry. We're fighting and you just have to say something hurtful to the other person to kẹ́ pé màá sọ̀rọ̀ sí ẹ, wàá lọ ronú kú. And then you use their physical disabilities to mock them. It's all shades of wrong. It's all shades of wrong. We look at some people and say, "Ah, ìwọ bó ṣe tóbi, o ò lè réèyàn fẹ́ ẹ." You are damaging people mentally. Those words are heavy to you. Ó kàn lè jẹ́ ọ̀rọ̀ lásán. But you are damaging people mentally. You are deflating them, their self-esteem. You are attacking their self-esteem. And some people are not strong enough to handle these things. Today, we have so many people who cannot make friends anymore. We have people who don't attend functions. Invite them anywhere, they won't turn up because they've lost their self-esteem. They can't function properly in public anymore. That thing is now sitting in their head. They don't see themselves as any good. Also, we have people who are suffering from BDD, body dysmorphic disorder. It's a sort of mental condition or mental illness where people just spend excessive time criticizing every part of their body. Imú mi ò dáa, ẹ wo etí mi bó ṣe rí, ah, etí apá bí ó dà pé ó tóbi ju apá bí lọ, ẹ wo iṣu ẹsẹ̀ mi. People do this. Iṣu ẹsẹ̀ ló ń complain nípa, your calf. Meanwhile, èèyàn kan ń wò ẹ́ pé, ah, Tóun bá tiẹ̀ lè ní irú ẹsẹ̀ tẹ́ni yìí ní, kóun tiẹ̀ lè rìn. Ìwọ lè rìn, ṣùgbọ́n ò ń complain nípa iṣu ẹsẹ̀ ẹ. O ríran, but you are complaining about your eyeballs. Yet some people, prosthetic eyes lọ́ kó sínú eye socket wọn, kò ń ṣojú gidi. I've worked at Moorfields Eye Hospital before, so I know these things exist. You see some people, you think they're seeing you, they're not seeing you. They're prosthetic eyes. They can't see. Ṣùgbọ́n ìwọ fojú ríran, but you are bothered about your eyeballs. So some people have that mental disorder. Whether they know or they don't know, they're suffering from it. And that's why all the time they are focused on themselves. Bọ́n kọjá lára mọ́tò tó jẹ́ pé mọ́tò yẹn wọ́n nù tó ń shine dáadáa, wọ́n á dúró, wọ́n á yẹra wọn wò. Wọ́n á dúró, wọ́n á yẹra wọn wò. They have mental illness. They need help. And these are people who are never satisfied with their body, and they take steps to start correcting all these things. But mo láyọ̀ láti sọ fún yín lálẹ́ yìí wípé the best cosmetic surgeon can't give you a perfect body. And for those who will say, "Ah, n bá ti lówó kí n kàn lọ ṣe, màá kàn lọ ṣe breast lift lásán, ìyẹn lásán, that's all I need." Look, your first surgery will never be the last, because every procedure you undergo will leave a defect or will leave another defect on you that you want to correct. So for example, o lọ ṣe breast lift nísìn, wọ́n lift breast yẹn tán, nipple tó yẹ kó wà nísàlẹ̀ ọmú, tó yẹ kó máa wọlẹ̀, wọ́n ti wá relocate nipple sáàrin ọmú fún ẹ ńsìn. Nipple ti wá wà láàrin. So every day tó bá ti ń ríra ẹ nísìn, a máa wá ẹ pa irú nipple iye ṣé ibi tí nipple máa ń wà leléyìí ni. Wọ́n ti bẹ́ẹ̀ tún dá, àwọn ọwọ́ àwọn atúnidá ti tẹ̀ ẹ́, and that is the beginning. So in your head, you are not satisfied. You want to call the doctor again. "Ọ̀gá, ibi tẹ́ ẹ fi nipple sí kọ́ ló ń wà o." Then they start telling you all kind of terminology, what tissue they tissue tán fà sókè tó fi jẹ́ pé nipple yẹn náà láti tẹ̀lé, tó fi jẹ́ pé bẹ́ẹ̀ ló ibẹ̀ nipple yẹn máa máa gbé nísìnyí o. Otherwise, tó bá tún fẹ́ míì, wọ́n lè tún dá padà sí kinní kan fún and all these things. Before you know it, you're gone. You have some people tó jẹ́ pé wọ́n lọ ṣe hips, and after tán ti heal yẹn, they want to pepper them on the social media. So wọ́n ti wọ àwọn yoga pant yẹn, they take that sexy picture, and once they upload it like this, àwọn ayé ń dúró dè wọ́n. And they will tell you, "Madam, it's like you are looking like a ladder that is placed on an uneven surface. You are not standing straight. Ah, this your doctor didn't do well o. Whether you better go back and collect your money o." Wọ́n ti shoot again. You feel sad, you feel bad that they didn't get it right. You start again. Tó bá yẹn ń tọ̀bẹ bò ẹ́ lára all the time, wàá kàgbákò. Ṣé towó tó ń ná ni or the pain that you are causing yourself? We have some people who cannot even afford to do these surgeries in reputable hospitals. Wọ́n lọ sọ́dọ̀ àwọn quack, wọ́n á lọ Turkey, wọ́n á lọ sí àwọn Indonesia, gbogbo àwọn ìlú bẹ́ẹ̀ yẹn. And they never return. Wọ́n á kú síbẹ̀ because of course you get what you pay for. Gone are those days when If somebody has big lips, a máa ń pè wọ́n lélétè pọ̀nmọ́. Today, people are paying to inject their lips. People are paying to inject their lips, to have fat lips. People are removing their ribs to have slim waist. Eyebrow tẹ́lòmíì ṣe permanently lẹ máa máa wò pé àǹtí yìí ṣáà máa ń bínú all the time, nínú ẹ̀ ó ṣáà máa ń is always looking sad. Yes, because wọ́n ti kọjú eyebrow, wọ́n ti kọjú ẹ̀ síbi tí ò yẹ kán kọjú ẹ̀ sí fún un. Ibi tọ́lọ́run dẹ̀ tó ti máa mú un, permanent tattoo ló ṣe, kò ṣeé correct mọ́. All the time ojú ń le koko ni, ojú ẹ̀ ò dẹ̀ le, eyebrow níbi tán kọjú ẹ̀ sí ni. People are taking makeup to another level where you don't even recognize them anymore. People are putting all kind of chemicals into their system. Breast enlargement this, breast enlargement oil, all these things, gbogbo chemical yẹn ẹ ṣáà ń gbọ́n sára. Àánú àwọn ọkùnrin tá a ṣe ń bọ̀ wá gbẹ́nu sí ló tiẹ̀ ń ṣe mí. Ẹ ṣe ẹ fẹ́ poison wa ni? Tẹ́yin ò bá fẹ́ràn ara yín, ẹ má pa wá now. Gbogbo kinní tẹ̀ ń gbọ́n sára, tẹ̀ ń gbogbo chemical tẹ̀ ń dà sára, tẹ̀ ń bù síbí, tẹ̀ ń bù sọ́hún yẹn, àwa sì ń bọ̀ wá gbẹ́nu sáwọn kinní yìí. Ṣé ẹ fẹ́ pa wá ni? You don't need it. You don't need all this pressure you are putting on yourself. You are beautiful the way you are. Your shape is perfect. That is who you are. Look around you. Animals don't look the same. Ọ̀bọ yàtọ̀ sí ìnàkí, even bó ṣe jẹ́ family kan náà yẹn. Look around. Look at nature. Look at flowers. They don't look the same. Look at trees. They don't grow to look the same. Look at the birds. Ọ̀kín yàtọ̀ sáparò. Àdán yàtọ̀ sówìwí. Kò sáṣìṣe nínú iṣẹ́ Elédùà. Àwa ènìyàn là ń kóra wa sínú wàhálà. Àwa là ń túnra wa dá. Why do we do all these things? Why do we body shame other people? Sometimes we just want to hurt other people. Pé ó tiẹ̀ inú ẹ̀ tún ẹ̀ tiẹ̀ máa ń bí ó ti ó máa ń rò pé òun nìkan ni. So you look at a defect in their body and you use it to abuse them just because you want to cut them to size. Ṣé o lè dá èèyàn ni? Ṣé o lágbára láti dá èèyàn ni? Tó ń fèbú ara búyàn. Bullies do it for pleasure, for control. Just to keep somebody docile. You abuse them with their body defect. Sometimes you see people who are doing well than you, and you just want to damage their self-esteem. You shoot these words at them. Just because you want to feel better than they are. Also, brands do it in a subtle way just for them to sell their product.
They don't say it, but images that they put in front of us is a sort of body shaming. They project some kind of shape. They project some kind of color. We used to be proud of our skin, ebony. Ó ń dán bí kóró ṣin. Now people are going to extent of they want to look white. Àwọn èèyàn ń bóra, wọ́n ń wẹ̀ because that image has been put into their head that àwọn tó pupa ló ń rọ́nà lọ, àwọn tó pupa ló make ẹ̀ láyé, àwọn tó pupa àwọn ni celebrities. So because wọn náà fẹ́ di celebrity, ó wá lọ bóra. But Ọlọ́run bá máa mú ẹ, gbogbo knuckle ẹ̀ wá dá ẹ lóhùn, wọn respond sọ́ṣẹ yẹn. Gbogbo àwọn bíi kókó kókó joint ara ẹ̀, wọn respond sọ́ṣẹ yẹn. Bó ṣe ń lò sí bẹ́ẹ̀ ni ara yòókù ń funfun, bẹ́ẹ̀ làwọn yẹn ń dúdú. Ara ẹ ti wá dàbí ara Kampala, ó ti dàbí àdìrẹ. Aṣẹ̀dá ò dẹ̀ dá ẹ bẹ́ẹ̀, wàhálà ayé ló kóra ẹ sí. Some people, wọ́n ti bleach débi pé wọn ò lè rìn nínú òrùn. I know a lady tó bá ń para láàárọ̀ báyìí, a jọ wà school báyìí, tó bá ń para láàárọ̀, máa gbọ́ "Yes, yes." Ó ń para ni o, á dẹ̀ máa sọ "Yes, yes, yes." Kí ni wàhálà tó kóra ẹ sí? They've sold it to you wípé àwọn tó pupa làwọn ọkùnrin like. Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ pé lẹ̀pa la fẹ́? Some of us love those rolls. Gbogbo àwọn rolls tó máa ń wà lẹ́gbẹ̀ẹ́gbẹ́ yẹn, a fẹ́. We love those big boobs, we love them saggy, a fẹ́. Ta ló sọ fún ẹ pé pointed teeth nìkan ni ọkùnrin fẹ́? No. Each ọkùnrin ló ní spec ẹ̀. Àwọn ọkùnrin míì, tó bá tí ì rí obìnrin títan ẹ̀ dàbí German pillar báyìí, ara wọn ò tí ì balẹ̀. So tó bá kàn lọ ń slim, ó kàn lọ ń slim kan, ó kàn wọn kàn ní wo side ẹ̀ mọ̀. Tó bá ti ráwọn tó yẹ pé itan wọn bí igi ìrókò ní báyìí, ah, ayé wọn ti dàrú, ó ti da setting wọn rú. Wọ́n á máa gbọ̀n ni, wọ́n á máa gbọ̀n ni. So don't listen to all these social commentaries of how you should look. Be who you are. And somebody that like your spec will come to you. Don't let brands that want to sell their product push you into damaging yourself. It's a trap. It's a trap. Just be yourself. So, what are the effects of body shaming? I will talk on that when I return from Yettis Kitchen. Mò ń bọ̀.
Yettis Kitchen, ilé oúnjẹ àrà ọ̀tọ̀ tó kalẹ̀ sílùú Manchester. Chilled out Afro and English fusion bar with great food, music and movies. Kò sí irú oúnjẹ tẹ́ ẹ fẹ́ tẹ́ ò bá lọ́dọ̀ wọn. Serving the best fusion of African and English delicacies bíi jollof rice, ẹ̀wà àgànyìn, ẹ̀fọ́ rírò, jerk chicken, suya, ayamase, goat pepper soup, burger lóríṣiríṣi àti àwọn ọtí ọlọ́kan òjọ̀kan. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni, eating, takeaway or delivery, gbogbo ẹ̀ ló bá wọn lára mu. Oríṣiríṣi ètò ìgbádùn ni wọ́n sì ń ṣe lọ́dọ̀ wọn bíi movie night, live jazz music, game night àti Lego play area for children to relax while you eat. Their opening times are Monday to Sunday, 1 p.m. to 9 p.m. Àdírẹ́sì wọn ní 299 Liverpool Road, Eccles, Manchester, M30 0QN. Tẹlifóònù 0161 706 0062 tàbí 074 603 53448. Ẹ tún lè kàn sí wọn lórí email wọn ní food@yettiskitchen.com. For more information, visit their website www.yettiskitchen.com. Yettis Kitchen, the best Afro-British restaurant in Manchester.
Thank you very much. Thank you for staying with me. Thank you for those lovely comments. I've been seeing them. My sister says, in my profession, I've seen cosmetic surgery gone wrong. Some of the side effects do not present themselves until years later and it's devastating. Absolutely correct. Absolutely correct. Àìmọye imú tó ń jábọ́ padà. Àìmọye ìdí tó ń bẹ́. All these things are bound on the internet. Go and see them. Go and see them. Ẹ̀tàn ayé ni. Ẹ̀tàn ayé ni. And there is nobody on earth tí ò ní one, I don't want to call it defect, tí ò ní one uniqueness in their body. Kò sí. Mo ní tèmi. The next person to you have theirs. You need to accept those things as your unique signature. That's how I see it. Except they affect your health and your normal functioning as human being. That is when I would say take any medical step you can to correct them so you can live a better life. Aside that, fira ẹ lọ́kàn balẹ̀, man. Fira ẹ lọ́kàn balẹ̀. Fira ẹ lọ́kàn balẹ̀. My brother, my one here says men don't like fake. To be honest, we don't. Me personally, I don't. And I don't want to start mentioning those things that turn me off when I see them in the late, because obviously there could be people on the platform who are using these things. So I'm not against anybody, but that's just my own personal preference. And to be honest, if you put 10 men together, seven are like that. They don't like fake. Just be yourself. Be yourself. Ah, oh gosh, I don't miss o. Ìgbà yìí làárọ̀, ó yá yín. Papa, wọ́n ti fàṣẹ lọ. Anyway, let's move to some of the effect of body shaming. Whether you do it to some people or they do it to you, or you do it to yourself. And also, let me mention at this point that I believe many of us on the show here has at one time or the other been body shamed. Wọ́n ti fi nǹkan tí ò tó unique lára yẹn, wọ́n ti fi sọ̀rọ̀ sí ẹ rí. So for somebody like me, I was stubborn. Èbú òǹso, èbú òǹso. So ẹ máa sọ kò túrun kankan lára tèmi, mo stubborn kù. Kò dẹ̀ ṣe stubbornness. I control my own mind. I'm in charge of my mind. So nǹkan tí mo bá fẹ́ jẹ́ kó jókòó síbẹ̀ lá jókòó síbẹ̀. Nǹkan tí mi ì bá fẹ́ kó jókòó síbẹ̀ kò sáàyè fún. That is how I have built up myself. So you can say whatever you like. I am too correct here. Orí mi mò ń fọwọ́ kàn yẹn o. For anybody to affect me by things that they say, forget it. Forget it. So the number one effect of body shaming is low self-esteem. Low self-esteem.
Many have been damaged. They can't function normally anymore. And also, let me say at this junction that this does not involve adults alone. Even kids get body shamed. In school, among their mates, they say those things to them: big head, fat lips, big eyes. And from that age, they begin to take conscious notice of those things and begin to hate themselves. Fat bum bum. When they call them that and it's time for sport, they don't want to participate. Because they say when they are running, people are yelling, "Hey, fat bum bum, fat bum bum." So what I have done in advance for my own children, before they started facing this, in the morning when I'm taking them to school, I tell them, "You are the best. You are handsome. You look perfect. There's nothing wrong with you. So don't let what anyone says affect you. That is their own opinion. Just take it. Just disregard it. You look good." So I've built their minds up ahead of time, because whether you like it or not, these things will be said to them. And for kids who don't know how to handle these things, they get damaged from that point on, and some never recover even until adulthood. They never recover. They are always conscious about themselves. They can't make friends. They can't speak in public. They go into their shell. Some have lost jobs, some have lost opportunities because their self-confidence has been shot. So one effect of body shaming is low self-esteem. This low self-esteem leads to the second effect, depression. We had people who were told, "You're too fat." And they became depressed. They skip meals, they don't eat. And hey, na fat you fat, you no kill person o. You've now built another illness for yourself because of what somebody said. They slipped into depression. Orí ti knock. Now, does that make you slim? No. In fact, wàá tún tóbi sí ni, because when you slip into depression, you start to eat junk, you start to drink, you start to smoke, you start to indulge in all these things just because you want to, like, you just hate yourself at that point. Ẹ sì máa rẹ́ lòmíì, á kàn kúnlẹ̀ ní bí ẹran fá. Fat ló fat tẹ́lẹ̀, but nísìnyí ó ti wá prosper, ó ti fẹ̀, ó ti pọ̀ ńlẹ̀, kò pọ̀ kẹ̀, ó pọ̀ yẹ́yẹ́. Ara àwọn èdè burúkú yẹn náà nìyẹn. So the another effect is this body shaming has pushed some people to the point of going under the knife, submitting themselves for corrective surgeries, and some from there died, and some who didn't die had complications. So from there, wọ́n tún rí wàhálà míì he. Ladies and gentlemen, I have the birthday girl on the show. Chef Yeti is saying good evening to everyone. I'm not sure she was on the show earlier. We sang for you, and People showed you love by smashing the love button for you. And many sent their birthday wishes to you. Thank you for all you've been doing since the start of this show and for ensuring that up till this moment, the show is still running. We love you. Continue to be who you are. And I've told them that I've managed to prevail on you and you'll be coming on the show to also to share some stuff with us. Thank you very much. We really appreciate you. And you will go from strength to strength. Ladies and gentlemen, that is Chef Yetty on the show. So, having looked at all this effect, how do you overcome body shaming? Because whether you like it or not, after this show, tomorrow morning, or in the coming weeks, people will still throw this word at you. They will. So how do you handle these things? Now, in most cases, you can't control other people. You can't control what people say. You can't control how people behave. But you can control how you react. That is within your control. And when you set the right control, other people don't have any option than to adjust to your rules. So, the number one thing, yay! My sister Sarah says, I'll be visiting Yettis Kitchen next month by God's grace when I come to Manchester to visit my mom. Yettis Kitchen, ẹ kú àlejò in advance. You are having somebody from this platform visiting Yettis Kitchen. That's lovely. That is lovely. I will wait for you to come back on the show, Sister Sarah, to share your experience. But mo mọ̀ wípé, in fact, wọ́n máa tọ́jú yín yàtì. Gàrá nìyẹn. So, the first thing you need to do handling body shaming is number one, self-love. You just need to love yourself. You need to say it to yourself. Ah! Mo fine ṣá. Máa wo bí mo ṣe gbẹ tẹ́kítẹ́kí. Eh? Wo bí mo ṣe nà. Stand in front of the mirror. Instead of condemning yourself. Kó ní ẹ tí ẹ máa wo ìdodo mi gan, ṣáàrin ló wà ìṣá àbẹ́gbẹ́. Àárín ni ìdodo máa ń wà, ìdodo ilé wà lẹ́gbẹ̀ẹ́. Instead of saying that all the time, stand in front of the mirror and look at yourself. Ah! Ọmú rèé. Ah! Máa wo hips mi ṣá, ó ga. Show yourself love. Bọ́ sí gbòòrò kó ní kó bẹ́ẹ̀ sílẹ̀kẹ̀. Kó bí 16, 17, kó wọ́n sí hips. And some people are so blessed tó jẹ́ wípé tó bá ń rìn báyìí, tó bá gbé ẹsẹ̀ kan báyìí, ìdí wọn á vibrate bíi 21 times ní grrrr. Tó bá gbé kejì, grrrr. So tó bá ń rìn báyìí, gbogbo á máa ṣe, á máa form rhythm ní grrrr, grrrr, grrrr. Ẹ imagine kírú ẹni yẹn tún wá lọ, kó tún wá lọ sílẹ̀kẹ̀ sídìí. Ṣé ẹ mọ̀ pé instrument ti dé nìyẹn, á dà pé wọ́n lu ṣẹ̀kẹ̀rẹ̀ ni. Ṣẹ̀kẹ̀ṣẹ̀, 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 ṣẹ̀kẹ̀ṣẹ̀. Tó bá ń rìn, ṣẹ̀kẹ̀ṣẹ̀, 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 ṣẹ̀kẹ̀ṣẹ̀ lẹ máa máa gbọ́. So instead of you allowing some people to use that bum that you have to body shame you and say, Onídìí ńlá, and because of that you can't step outside anymore. You can't wear what you can't mix up, you can't, no. Package ara ẹ gidi, wá àwọn ṣòkòtò tó fit ẹ, tó wà òkè gidi, kó wọ̀ ọ́. Àwọn cycling short kan wà tó ń ṣe specially fáwọn BBW, wọ̀ sábẹ́. Tó bá wọ̀ báyìí, tó fà á, mo ti rí gbogbo ẹ̀ kíní yẹn rí lórí social media. Tó bá wọ̀ báyìí, tó fà á sókè kùn báyìí, wàláì tàláì, gbogbo kùn yẹn máa gather ẹ̀ sójú kan ni. Wọ́ kó wọ jeans lé lórí, kó gbé belt sí, kó wá heel sí. Tá a sọ pé èèyàn tó tóbi ò lè wọ heel, ah, ó sexy kù. Kó wọ heel, but tó bá yẹ pé wọ́n tó máa ń rìn yẹ́bẹyẹ̀bẹ ni o, mo excuse yẹ o, but kó wọ heel, kó rìn gidi. Dress in such a way tó jẹ́ pé àtàwọn èèyàn bá rí ẹ gan àti tóbi gan, ó máa wùyàn. Don't let people body shame you. You're fat, you are this. Torí yẹn náà, ó wá bẹ̀rẹ̀ sí ó wá ń dára nù, ó wá múra rádaràda. Ìwọ ló ń fún wọn lọ́rọ̀ sọ. Package yourself well, sílẹ̀kẹ̀, pack ara ẹ, múra yẹn kó mú kó gidi gan, má dára nù. That's who you are. Carry yourself well. Sartorial elegance is an art of proportions. That is, everybody is beautiful if they dress their body size. Aṣọ wà fólúkálùkù. Wear what suits your body, wear what beautifies your body shape. Jẹ́ pé tó bá múra tán, ah, èèyàn bá yẹn pé, ah, lady yẹn ṣá, ah, ẹ ò bó ṣe nípọn tó ó ti ṣá gbogbo ẹ̀jọ́ sójú kan. Bọ́ ó lọ wọ kinní, gbogbo ẹ̀ rọ́ dànù, gbogbo ẹ̀ ṣe, ìwọ ló ń fún wọn lọ́rọ̀ sọ. So show yourself love. Show yourself love. Appreciate your body. Don't let that rose put you off. Some people love it. They love the rose. Don't say, my boobs are saggy. Kiní kan. No. They won't be pointed forever. They won't be. So if you see how the pointed one, glory be to God. Tó bá yẹ pé gbogbo ẹ̀ náà tí wọ́n ti di Deeper Life ni, glory be to God. Whichever shape tó bá wà, ìwọ má jí sòro. Package ẹ̀ dáadáa. Kó o kí gbogbo ẹ̀ dúró. Kó o wọnú ayé lọ. Má dára nù. Show yourself love. Má torí ẹ̀ máa wá quack doctor kan kiri kán wá lọ làdí ẹ̀ kí gbogbo ẹ̀ wá kó di egbò pọ́nṣanpọ̀nṣán. Kó jẹ́ pé wọ́n máa drain fluid jáde nídìí ẹ̀ ní gbogbo ẹ̀ ti form abscess. Ó bá yá ara ẹ jẹ́ nìyẹn o. Àwọn doctor wèrè yẹn dẹ̀ kúnta báyìí, alápatà ni wọ́n. Wọ́n á ṣá ẹ kúmọkùmọ ni. Jẹ́ pé ńgbà tán bá ṣe ẹ́ lẹ̀ gan-an báyìí, ìwọ gan-an báyìí pé ẹ gbà mí. Báwo mo ṣe wá, kí ni mo kù? Ta rèé? At that moment, ọmọ, o ti bà nǹkan jẹ́ o. So show yourself love. You're unique. Wo la ọwọ́ ẹ, kò jọ tẹnikẹ́ni. Ó yàtọ̀. Signature nìyẹn lára ẹ, mú bẹ́ẹ̀. Carry yourself with dignity. Understand that everybody is different. Let that sit in your mind. So stop looking at some other people pé o fẹ́ dàbí lágbájá.
Má jẹ́ kí gbogbo àwọn picture tó máa ń wò nínú magazine àti àwọn advert kó tàn ẹ́ jẹ. Do you understand photo manipulation or digital manipulation? Tá bá bọ́ sórí photo editing nísìnyí, a lè sọ ọ̀rọ̀ bọ̀dílẹ̀ pa, tá a dẹ̀ máa káṣọ sí i lọ́rùn. Wàá wá rí yẹn nísìnyí, wàá máa léra ẹ léré tí ò yẹ kó sá. No. Like I said earlier, the only exception is where, for example, your body fat is now affecting your health. Torí àwọn fat kan wà jẹ́ pé tá a bá rí i, eléyìí ò ń sọ̀rọ̀ kínní, a mọ̀ pé ah, ọmọ àìsàn rèé. So tó bá ti dé stage yẹn, then do something about it. When you know that fat is not making you to function as you should, ó ti ń cause diabetes, ó ti ń cause high blood pressure, ó ti ń cause wàhálà sí ẹ lára, then do something about it. Tí wọ́n bá bá ẹ sọ, má gbà sódì pé ẹ wọ́n body shame, wọ́n body shame ẹ, wọ́n ò fẹ́ kó kú kú àìtọ́jọ́ ni. Tó bá ti ń dín pé ò lè gun step, kó kàn gun step ìsàlẹ̀ wá sókè lásán, o ti ń ká ọwọ́ lé tán, o ti ń ṣe nǹkan, do something about it. Don't wait to be told. Help yourself. And when you want to do something about it, don't find a shortcut. Shortcut is surgery and all these things. I encourage people to go through the natural process, which is a change of lifestyle. Number one, change your diet, work out. In doing this, understand that it will take time for your body to change. Because o kàn sùn tó jí tó kàn bá fat yẹn lára ẹ̀. No. It didn't just fall on you. It happened over time. You accumulated it over time. You built that body shape yourself over time. So to correct it also, it will take time. So you must be ready to go through this process. Wọ́n ní títa ríro là á kọlà, tó bá jiná tán, ẹwà ló ń dà sí ni lára. So change your lifestyle, your eating habit, have some self-control. Lámójúkúrò, gbogbo nǹkan kọ́ ni wàá máa jẹ, jẹun kó o kú. Skip meals, eat healthy, run away from sugary and fatty foods, and exercise regularly. Drink lots of water. Help yourself to live healthy. That is the only time I would say take note of what people are telling you. And this applies to men also. Ẹ̀yin ọkùnrin onímukúmu, gúdà ti bayé yín jẹ́. Ẹ máa wa ẹran sínú abọ́ báyìí bí kọ̀lọ̀kọ̀lọ̀ ni. Ọtí ni bí aláfiṣe. Ikùn wá lọ rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́ níwájú yín báyìí. Some men, before they can see their penis, wọ́n ní láti gbé mirror sábẹ́ ni, because ikùn ti ń block ẹ̀. Do something about it. Irú yín lẹ dẹ̀ máa wá sọ́dọ̀ tailor, lẹ máa mú style Ebuka wá pé bá mi gbẹ́ kó rí báyìí. Kí ló ń bẹ́ gbẹ́? Tailor ni now, kì í ṣe kò ń ṣe surgeon, kò ń ṣe cosmetic surgeon. Tailor ni, aṣọ ló ń rán, kì í gbẹ́ èèyàn. So má tanra ẹ, má lọ mú style Ebuka wá. Orí Ebuka ní six pack, ìwọ ò ní six pack, ń kọ́ bẹ́ẹ̀ gbé aṣọ kó dàbí tÉbùkà, kí ló fẹ́ ṣe sí i? So ìwọ ni kó lọ tọ́jú ara ẹ kó tó di pé o fẹ́ wọṣọ bí Ebuka.
First of all, work on yourself. It's part of self-love for you to look okay. Not until tó bá ń sọ fún ẹ. Ẹlòmíà sùn kalẹ̀ báyìí, ẹ máa wò pé ó ń float ni. Train yourself. Come down. All the time ló ń lọ bá tailor pé, ah, ẹ ó dà kó máa bá ń change measurement yẹn o, wàá bá mi fi kún o, wàá bá mi fi bá bí 2 inches. All the time ló ń bẹ́ẹ̀ fi kún. Ṣé wọn ò ní reduce ni? Do something about it. It will help your even sexual life. Kó tó di pé àwọn ọmọ Peckham yẹn wọ́n bẹ̀rẹ̀ sí bẹ́ẹ̀ báyìí, wọ́n bẹ́ẹ̀ na madam. Kó tó ní pé madam lọ wá, ó lọ wá sweet boy kan tó kàn máa tọ́jú ẹ̀. Ó jẹ́ tètè wá nǹkan ṣe sọ́rọ̀ ara ẹ̀. Help yourself. Kó tó di sickness sí ẹ lára, help yourself. It's part of self-love. Also, I've mentioned carrying yourself with dignity and dressing well. Wọ nǹkan tó bá ẹ lára mu. Tí ara ò bá gbé fitted, má wọ fitted. Fitted ò sí for everybody. Dress in such a way that body shape tó ní yẹn gan á wu àwọn èèyàn láti nírú ẹ̀ tó bá carry ara ẹ̀ dáadáa. Above all, stay healthy. It's so important. Let me get to Yettis Kitchen. And when I return, we will be rounding up. Gbé sókè, engineer.
Yettis Kitchen, ilé oúnjẹ àrà ọ̀tọ̀ tó kalẹ̀ sílùú Manchester. Chilled out Afro and English fusion bar with great food, music and movies. Kò sí irú oúnjẹ tẹ́ fẹ́ tẹ́ ò bá lọ́dọ̀ wọn. Serving the best fusion of African and English delicacies bíi jollof rice, ẹ̀wà àgọ̀yìn, ẹ̀fọ́ rírò, jerk chicken, suya, ayamase, goat pepper soup, burger lóríṣiríṣi àti àwọn ọtí ọlọ́kan òjọ̀kan. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni, eat-in, takeaway or delivery, gbogbo ẹ̀ ló bá wọn lára mu. Oríṣiríṣi ètò ìgbádùn ni wọ́n sì ń ṣe lọ́dọ̀ wọn bíi movie night, live jazz music, game night àti Lego play area for children to relax while you eat. Their opening times are Monday to Sunday, 1 p.m. to 9 p.m. Àdírẹ́sì wọn ní 299 Liverpool Road, Eccles, Manchester, M30 0QN. Tẹlifóònù 0161 706 0062 tàbí 074 603 53448. Ẹ tún lè kàn sí wọn lórí email wọn ní food@yettiskitchen.com. For more information, visit their website www.yettiskitchen.com. Yettis Kitchen, the best Afro-British restaurant in Manchester.
Yes, so thank you, my people. Yes, my brother here is saying something crazy that people do today. They now insert Maggi cubes for butt enlargement. Yes, they do it. And what they don't know is they can have heart attack because Maggi cube has high sulfur, which obviously raises their blood level beyond normal. And wọ́n dẹ̀ máa gbabẹ̀ lọ ni. So oríṣiríṣi nǹkan làwọn èèyàn ń ṣe. For what reason? Because of what the media is pushing. Because of what social media is pushing. Recently, eléyìí tiẹ̀ funny. One of your yeye British got signed as an ambassador for a natural herbal brand.
That does body enlargement, but in a natural, herbal way. After madam got signed and got paid, kò tí ì pé 3 weeks, madam ti lọ fowó ṣe surgery. Ambassador, natural ambassador, ó ti lọ ṣèdí. Ọ̀rọ̀ yẹn ò tí ì yanjú báyìí because the brand has come back and publicly called her out, and they are asking for a refund of what they paid her and a public apology because she had damaged their brand. You see that people are crazy. People are crazy. For what? For what reason? You know? Kò lè tó yẹn o. Kò lè tó yẹn rárá. So another thing you need to do to overcome body shaming is you have to be mentally strong. Be in charge of your mind. You are the landlord of your mind. Don't allow squatters in your mind. Don't allow people you have not permitted to live in your mind rent free. Don't allow it. Stay in charge of your mind. Don't let what people say affect you or dictate what you should do to you. Ẹlòmíì tó bá ti sọ fún pé à báwo ni imú ẹ̀ ṣe wá flat báyìí, next thing báyìí, ó ń lọ online nìyẹn, flat nose, ó ń lọ kà nípa ẹ̀. Next thing, ọṣẹ wo ni wọ́n ń tà tó máa mú pointed nose? Kò sọ́ṣẹ tó ń ta pointed nose, bó ṣe máa rí nìyẹn. Tó bá dẹ̀ ti lọ jẹ́ kí wọ́n lọ tamper pẹ̀lú imú ẹ, ọmọ imú ẹ, tó bá ń gbọ́ ike nimú, imú ẹ ti di imú ike nìyẹn o. Á máa jábọ́ bí ọdún ọdún mẹ́ta mẹ́ta àbọ̀dún méjì méjì, so wàá máa padà lọ, wọ́n á tún máa mú kó nàró again. Á tún ti jábọ́, wàá tún mú kó nàró again. Atẹ́gùn lè fẹ́ kó yẹ̀ sẹ́gbẹ̀ẹ́, wàá tún padà lọ, wọ́n á tún bá ẹ straighten ẹ̀. Ọjọ́ wo lo fẹ́ ṣe gbogbo yẹn dà? You don't need it. Love yourself for who you are. That is you. That is you. So stay in charge of your mind. Short man devil sọ pé wọ́n ṣe, I mean, kò tó túnú kankan lára ẹ̀. Ṣó fẹ́ lọ kangi mẹ́sẹ̀ ni? That's who you are. So it's like we've talked, like most of our discussion tonight is centered or has been discussed in such a way that you would think it's only women that is affected by body shaming. No, men too face body shaming. We face it. I mean, nobody's exempted as long as you are human. People will always find something in your body or something about you to body shame you. So it's entirely up to you to not allow this to affect you. You need to be in charge of your mind. Also, for parents on the show, I would like you to help your kids from now. Don't wait until it happens to them. Build their mindset from now. Tell them they are beautiful the way they are. Nothing is wrong with them. Absolutely nothing. Their head is perfectly shaped, their nose, their eyes, their lips, their teeth, everything is perfect. Build their mindset from now so that things that they will hear or that other people will say to them will not affect them. So many kids have been mentally or psychologically destroyed. They are mentally destroyed. Some have been pushed into substance abuse so early.
Because of these things. Some have been pushed into the wrong hands of groups just because of these things. They are finding validation. They're looking for validation. So they join the wrong gangs. They think a gang who can protect them so that people will stop saying these things to them. Let me belong to this guy. But they've only run from fry pan to fire. You know? Some from young are already thinking of how to change their body. They no longer want to become male. They now want to become, they no longer want to become, they no longer want to be a female. They now want to be a male. From their teenage years, they're already thinking of sex change procedures. Some have even started using hormonal drugs without the knowledge of their parents to stop their menstruation, to stop their body growth and things like that. Because things they hear has affected them. Things they see on social media has affected them. Some don't eat properly because they don't want to get fat. There's a type of illness also. What do they call it now? Anorexia or something, where people develop eating disorders. Wọ́n á wá máa gbẹ, wọ́n á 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 máa gbẹ. Just because that slim image has been put in their mindset that that is how you should look. That's a perfect body. We have so many people today tó ń wọ kíní body shaping belt yẹn. Ah, inconvenience tí wọ́n ní láyé mi ìrírí. From stories I've heard from people, àti jẹun àti mumi wàhálà ni. On top of what? On top of what? Meanwhile, tó bá change lifestyle ẹ̀, tó work out, tó go through the normal procedures, your body will change, your health will improve instead of buying all these products. Àwọn tó ń ta cream bóra, ẹni tó ti pupa ó ní wọ́n ń lò kó bá wọn polówó. Cream wọn kọ́ ló sọ ọ́ di bẹ́ẹ̀. Àwọn tó ń ta slimming product, why tán wá ẹni tó tóbi kan kọ́ pé as the ambassador pé ẹni yìí o, shape ẹ̀ rèé o, when we sign this person and we want to use our product as experiment on this person to show you that this product works. No. Ẹni tó slim tẹ́lẹ̀, ẹni tó lọ under the knife silently tó fi acquire shape tó níyẹn, ó ní wọ́n lọ sign as ambassador tó ń bá wọn polówó slimming product. So oògùn tó ń tà fún ẹ, oògùn tí ò ṣiṣẹ́ fáwọn gan ni. Ó kàn ń kó oríṣiríṣi chemical sára and it's not working. O ní láti fúnra ẹ nísinmi o. Ta ni mo rí yìí? Hájíà mi, Hájíà mi, Hájíà mi. Ẹ káalẹ́, mo kí yín o. Thank you for joining us tonight, ma. God bless you. Èdùmàrè á máa bomirin yín, ẹ máa tutù ni bí etí ìpadò. You continue to be wet. Yes. Guard your heart, guard your spirit, guard your environment. Don't allow negativity in any shape or form. And that is the summary. That is the summary of the show tonight. Also, be nice to people. Be kind to people. Don't hurt them by By using their body uniqueness or defect to body shame them. Rather, encourage people. Tó bá dẹ̀ rí èèyàn kan tó jẹ́ pé yes, ó ní nǹkan kan tó feel pé ó yẹ kó mójútó lára ẹ̀, pẹ̀lẹ́ lákọ ó lábo. There are ways you could pass your message such that that person won't feel less human. There are ways you can put your message across that that person won't lose their self-confidence. So let us have a look at these things. Let us have a change of mindset and respect other people. Let us be humane again. Let us understand that we are all works of God. And gbogbo nǹkan t'Elédùmarè dá dáradára ni. Thank you, people, for joining me tonight. For the few moments we have left on the show, if you have any comment, please drop it. If you have anything that you don't agree with that I've said, please say it now so we can look at it together. I don't have much time on the show, otherwise I would have taken maybe one or two calls from anyone who has been a victim of body shaming, just to share their experience for us to hear what they went through and how they came out of it. But we're seriously out of time, and I would not want to take or keep us much longer. But I hope the message has been passed tonight. Let us go and work on it. Show love to other people. Show love to yourself. And understand that you are unique in your own way. God bless you for tonight. Ẹ̀yin ni ẹ máa wá o. Ẹ̀yin ni màá máa bá. Ìbàjẹ́ ayé ò ní kàn yín o. Ẹ ní dìdàkudà láyé, kò ní kàn yín nìkan o. Ẹ ní nìkan ṣayé yín. Thank you for your constant support. Thank you for turning up all the time to support me on the show. Ojú ò ní tì yín o. I appreciate every one of you. For those of you who came late and I could not mention, thank you very much.
Ebenezer ìtumọ̀ èyí tí ń ṣe títí dé.
Èrò ọ̀nà kì í yalé alákàn mumi, ibi ò ní ya ọ̀dẹ̀dẹ̀ gbogbo yín o.
Ebenezer ìtumọ̀ èyí tí ń ṣe títí dé
Ṣẹ̀gi kì í tẹ́ láwùjọ ìlẹ̀kẹ̀. Níbi gbogbo ẹ ó máa gbayì ni o. Àkọ́mọ́ nílé ẹyẹ. Àlàkún lọ̀nà èèrà. Ẹ máa ní àníkún ohun rere ní ọjọ́ ayé yín gbogbo. Ṣọ́ṣọ́ nílé atare kún, atare kì í di tiẹ̀ láàbọ̀.
Ebenezer ìtumọ̀ èyí tí ń ṣe títí dé
Gbogbo àdáwọ́lé yín lá máa yọrí sí rere.
Ebenezer ìtumọ̀ èyí tí ń ṣe títí Olúwa ràn wá lọ́wọ́.
Ipa ọ̀gẹ̀dẹ̀ kì í run lẹ́sẹ̀ odò. Iṣẹ́ ọwọ́ yín ò ní parun. Thank you and God bless you for tonight.
Aṣọpẹ́ ó ṣeun láyé.
Until next week when we meet again,
Aṣọpẹ́ ó ṣeun láyé.
ìpàdé wa bí ọjọ́rọ̀.
Àpéjọpẹ́ bàbá ó ṣeun bàbá.
Àwọn ṣọpẹ́ o bàbá, o ṣé o ọmọ. Mẹ́ta lọ́kan bàbá o ṣé, o ṣé o bàbá.
Ó dàárọ̀.
Aṣọpẹ́, aṣọpẹ́, aṣọpẹ́ o ló ṣé o bàbá. Àwọn ṣọpẹ́ o bàbá, o ṣé o bàbá. Títí lẹ́yìn o lọ́lúwa ràn wá lọ́wọ́ dé. Títí lẹ́yìn o lọ́lúwa ràn wá lọ́wọ́ dé. O ṣé o bàbá o, o ṣé o bàbá o, o ṣé o ọmọ o, o ṣé ẹ̀mí mímọ́. Mẹ́ta lọ́kan máa ṣe o, o ṣé o bàbá. Ebenezer ìtumọ̀ èyí tí í ṣe títí dé Olúwa ràn wá lọ́wọ́ dé. Ebenezer ìtumọ̀ èyí tí í ṣe títí dé Olúwa ràn wá lọ́wọ́ dé. Òbẹ́.